Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ah, ojú everybody ti là. Kẹ́ ẹ kó sì dànù online. Gbogbo ẹ̀yin àfọ olórí burúkú, àfọ àjàrà bùkà, ẹ̀yin àfọ àtọkùnmọ́kọ amọ̀nà ọ̀run má lọ. Ẹ̀yin tó ṣe é pé ẹ̀ máa sọ pé eléyìí wọ́n máa fi kóná, ẹ̀yin gẹ́gẹ́ náà máa fi kóná. Tí baba aláwọ̀ bá ń wà lùjọ́ náà, wọ́n máa fẹ̀yìn kóná ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé gbogbo èèyàn nu náà lọ. Ẹ̀yin àfọ àpínápíná, ojú everybody ti là. Ihun tí mo gbọ́ nínú mọ́tò lẹ́ni mi yẹn, mi ì gbọ́ rí láyé mi, mi ì gbọ́ rí. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ah, ẹnìkan wá, ẹni tó jókòó sí nìyẹn wá ń tinú pé à, ẹlẹ́yà tó jókòó yìí o, ah, báwo lòun ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀? Èmi ni mo sọ fún mo ní ẹ sọ feelings yìí jáde. Èmi ò belong sí díìnì kankan, wọ́n mọ̀ pọ̀ lèmi.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ káàbọ̀ padà, ẹ̀yin tèmi. Ẹ sábà mi ṣí ẹ̀ káàkiri kó débi tó yẹ kó dé. Ojú òní ẹnì kọ̀ọ̀kan wa ní tì. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn wa. Tá a bá sọ pé akówó a fẹ́ lọ sí àjì, ṣe bá a ṣiṣẹ́ fowó ara wa ni. Ẹ wá wo disappointment. Àwa tá à ń lọ sí àjì gan, ṣé àjì pè wá? Ṣé gbogbo wa lájì pè? Ẹ má ṣì mí gbọ́ ọ, torí ẹlòmíì ó ti ọpọlọ ẹ ti mú kú mẹ́kọ̀ọ́. Ṣé gbogbo wa láàjì pè? Ṣé wọ́n kọ lẹ́tà sí wa? Ẹ wo bí tá a ti bára wa. 4 4 million, àìmọye èèyàn tó wà nílùú ìtẹ́bí ń pa, tíyà ń jẹ. Ẹ wo bí wọ́n ṣe wá ń fi ojú ọmọ aládé gbolẹ̀ nítorí àti lọ sí ìlú kan. Kí ni wọ́n fẹ́ lọ ṣe nílùú yẹn? Wọ́n ní wọ́n lọ jọ́sìn fọlọ́run. Ọlọ́run ọba sọ wípé tẹ́ ẹ bá jẹ, tẹ́ ẹ yó, tó ṣẹ́kù, ẹ mú nínú owó yín. Wọ́n sọ fún wa bẹ́ẹ̀ ni o, wọ́n kọ sínú ìwé inú Kùránì bẹ́ẹ̀. Wọ́n ní ká ẹ wá wá sí ilẹ̀ mímọ́. Ẹ wo gbogbo àwọn tí wọ́n lọ ilẹ̀ mímọ́ o. Ẹ wo àdójúkọ lọ́nà ilẹ̀ mímọ́, ẹ wo wàhálà lọ́nà ilẹ̀ mímọ́, ẹ wo ìdààmú lọ́nà ilẹ̀ mímọ́, ẹ wo fìtínà lọ́nà ilẹ̀ mímọ́. Tẹ́ ẹ bá tún wá lọ, tẹ́ ẹ ṣe àjì tán, àwọn tó ti lọ ti ṣìròyìn fáwa. Kíkó tẹ́ ẹ bá kú tí plane yóò bá tí ì dé, wọ́n máa lé yín dànù síta, wọ́n náà máa fọlẹ̀ báyìí, wọ́n á fi àìpò fọ ògbólẹ̀. Ẹ̀dẹ̀ sọ pé ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn. Ṣé ẹ mọ̀ pé òwe tí wọ́n ń pa fún yín ni pé òṣì tẹ́ ẹ kó wá láti country yín, ẹ má dà á sílẹ̀ ní country àwọn kẹ́ tó lọ? Àbí kò yẹ yín débẹ̀? Ìdè fílàm ó máa yé yín. Tá a bá ń sọ pé ọmọ ìyá nínú ẹ̀sìn, ọmọ ìyá nínú ẹ̀sìn, mélòó nínú Yorùbá o tó ti lọ fọmọ Lárúbáwá? Ẹ wá wo ibi tá a ti bára wa. Gbogbo àwọn nǹkan mèremère ó wà nílẹ̀ Yorùbá bíbáyìí. Ẹ̀yin àfáì náà lè fẹnu já wáyà, ẹ̀nẹ́bọ̀ là ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ wá wòlú tí wọ́n ti ṣẹbọ. Ẹ wo owó ribiribi tẹ́ ẹ̀ kó lọ, kẹ àwọn ò ní ná kan tán kí mi tó tún dé. Ẹni báríkà ló sọ̀kalẹ̀ sọ́dọ̀ títí wọn. Kí ló sọ̀kalẹ̀ sọ́dọ̀ tí wọ́n bí? Ṣé yà ni? Ṣé yà ló sọ̀kalẹ̀ sọ́dọ̀ títí wọn bí báyìí? Ẹ wo owó ribiribi tí wọ́n ń kó lọ, àti wàhálà àti ìdààmú àti gbogbo àgbáyé. Àwọn ti ṣe awọ́rò ọ̀là ní orílẹ̀-èdè gbogbo káàkiri. Àáfàá kan release fídíò kan, kò ní bàjẹ́ fàáfàá yẹn. Àáfàá ní tá bá yọwọ́ pé wọ́n gbé ànábì dìde nínú ìran Lárúbáwá, Lárúbáwá ò sí inú ìran tó dáa. Gbogbo bá ṣe gbé ànábì dìde náà, ṣebí kálukú ń jẹ̀rán ànábì Rasulullahi sallallahu alaihi wasallam ni. Ṣebí ìran ànábì yìí náà ń jẹ ló fi di pé wọ́n ń disappoint wọn, wọ́n ń já wọn jù sílẹ̀, wọ́n ń kó kálukú dà sílẹ̀. Ẹ wo bí tá a ti bára wa. Òkè Olúmọ wà ń bí tá a ti lè máa sásàfà, tá a máa sámọ́rú wà, ẹnẹ́bọ là ń ṣe. Àwọn tí wọn ò ṣẹbọ níbi tẹ́ ẹ̀ ń lọ. Mo wá fẹ́ bèrè o, nítorí pé àwọn nǹkan kan wà tó ṣe pé kò yé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀sìn, àti pé àwọn brainwashing ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ fẹ́lòmíì. Nítorí pé tá a bá ń wo àwọn aṣíwájú wa báyìí nínú ẹ̀sìn, a máa rí wọn nírìí pé Ọlọ́run ni wọ́n, a máa rí wọn nírìí pé màláìkà ni wọ́n. Àwọn ànábì Ọlọ́run dẹ̀ ti tán lẹ̀. Àwọn ìtàn fi ṣàrólé lókù, àrólé ló tó kù yẹn, woman be like me ni wọ́n. Àwọn àrólé kọ̀ọ̀kan tó kù yẹn, woman be like me ni wọ́n. Tí mi bá wá ń sọ̀rọ̀, ẹlòmíà modernize tiẹ̀. Wọ́n wá sọ, wọ́n sọ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, wọ́n sọ di ìpolówó ọjà. Ìpolówó ọjà náà sọ ẹ̀sìn dà. Ok, tí ò bá wá ń ṣèpolówó ọjà, ṣé gbogbo díìnì díìnì Lọ́dọ̀ Christian, lọ́dọ̀ Muslim, gbogbo jíìdì jíìdì bí gbogbo ìṣe wà yẹn, tí wínà wà, tí Oyèdépò wà, tí gbá wà, tí àwọ̀ wà, tí gbogbo wọn wà káàkiri. Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín? Ṣé ẹ nífẹ̀ẹ́ ara yín? Káwá bó sí Islam náà. Ṣé Kọ̀ríbù ṣó nífẹ̀ẹ́ Tìjàníà? Ṣé Tìjàníà ṣó nífẹ̀ẹ́ àwọn tibí? Gbogbo yín pátápátá, kálukú wá ń kírètì títí ẹ̀. Àwọn bàbá àtànà àtàwọn bàbá kọ̀ọ̀kan tó ṣẹ́kù lẹ́nìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Tó wọ́n bá sì ń bèrè pé àwọn wo ló ń lò fẹ́ ju, àwọn sùmùrà ni. Wọ́n lo ìfẹ́ láàrin ara wọn, torí mi bá wọn rìn, mo bá wọn lò sẹ̀mí. Wọ́n lo ìfẹ́, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gba Ìsìláàmù lọ́dọ̀ wọn. Wọ́n máa ìfẹ́ yẹn. Àwọn kàndá wà nú wọn náà o, torí àwọn ọmọ àlè tàná tí wọ́n bí tán ti dàgbà lẹ́nìí, àwọn lẹ máa rí tán fi máa fi sọ̀rọ̀ sáwọn awéré yẹn pé wọn ò da. Ṣé ẹ wá láwọn ṣàkùṣàkù tìrọ̀lẹ́ ayé tí wọ́n dé yìí, àwọn gangan náà fọ́fíìsì gbogbo ẹ̀. Èmi àti bàbá mi kan sọ̀rọ̀ kan lẹ́nu ní àná kan, bí léyà ṣe ń bọ̀ yìí, inú gbogbo wa máa máa dùn láti lọ sí yídì ni. Ṣe tí wọ́n fẹ́ gbọ́ Kìrìsìtẹ́nì lọ sí yídì ńgbà yẹn? Ìgbà tẹ́ ẹ délé kírètì gbogbo ẹ̀, lẹ jẹ́ kó yé pé ànábì ò sí fún gbogbo ayé o, àfẹni tó bá ti ṣe sí ẹ̀. Ànábì ò dẹ̀ sọ pé Islam, kò sọ pé ẹni tó bá gba Islam nìkan lòun jíṣẹ́ fún, ó jíṣẹ́ fún gbogbo ayé ni. Ẹ̀yin lẹ délé wá ń kírètì ẹ̀ lẹ́yìn ọ̀nà náà sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin jẹ́ kó yé pé ẹni tí ò bá ti ṣe Islam o, kò lè gbọ́rọ̀ ànábì yé. Ẹni tí ò bá ti ṣe Islam o, ṣe bí ẹ̀sìn yìí kọ́ lọ́lọ́run fi ròyìn ànábì, àbẹ́sìn ló fi ròyìn ẹni? Ṣe bí iṣẹ́ rẹ, ìwà rẹ, ọ̀rọ̀ rẹ, ìrìn rẹ, ìwà rẹ lọ́lọ́run fi ròyìn ànábì? Kí ni wọ́n fi ròyìn títí yín? Kẹ́ bọ́ sórí nẹ́ẹ̀tì, kẹ́ ṣépè fún gbogbo àwọn ẹlẹ́sìn tó kù. Tọpọlọ yín bá wá pé, tí làákàyè yín ṣiṣẹ́, ṣe ẹrẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn ló ń du èmi fún. Bó bá máa tó time kan sí àwọn kó tiẹ̀ tó di generation míì ni àlórí wa ti ń pé, ọpọlọ wa ti ń ṣiṣẹ́. Rádaràda tẹ́ ń ṣe yìí, ẹ jẹ́ kí Islam ń kálukú mọ́, nítorí pé ní àná tí yídì bá dé, tọ́dún ṣe ń bọ̀ yìí, ẹ lè mọ Kìrìsìtẹ́nì, ẹ lè mọ mùsùlùmí. Àwọn bàbá tó ń jíṣẹ́ lánàá yẹn, àwọn lẹ sọ pé wọn ò mọṣẹ́ lẹ́nu, wọn ò mọṣẹ́ jẹ́ lẹ́nu. Ẹ wá gbẹ̀yìn tẹ́ ẹ mọṣẹ́ jẹ́, ṣe mọ̀ pé ti kẹ̀yìn ọmọ Yorùbá síra wọn báyìí? Gbogbo bí wọ́n ṣe gbé Ìsìlámù bọ̀ fáwọn bàbá títa náà, wọ́n sì ń ríra wọn pé ìran ìran Yorùbá làwọn, wọ́n sì ń lo ìfẹ́. Oníṣẹ̀ṣe wà lù, Kìrìsìtẹ́nì wà lù, mùsùlùmí wà lù, ẹni tí ò sìn kankan wà nílùú tó ń dẹ̀ ń gbégbé àlàáfíà. Ẹ wá wò ó sìn, ẹ yẹ̀yẹ́ ẹ̀sìn, nítorí pé gbogbo ẹ̀sìn tó wà láyé, ọ̀nà tí kálukú fi ń pọ̀ náà ọbọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀sìn tó wà láyé ló dáa. Ẹ̀yin kàńdá tẹ́ ẹ wà nínú ẹ̀sìn lẹ́ ń fi àbùkù kan ẹ̀sìn tó mi sọ pé ẹ̀sìn ò dáa. Èmi ò ní sọ pé Islam ẹ̀sìn tó dáa ni fọ́dọ̀ ẹni tó bá dáa tẹ́lẹ̀ kó tó di pé ó ṣe Islam. Ìṣẹ̀ṣe ẹ̀sìn tó dáa ni lọ́dọ̀ ẹni tó lálàáfíà kó tó gba ìṣẹ̀ṣe. Kìrìsìtẹ́nì ẹ̀sìn tó dáa ni lọ́dọ̀ ẹni tó ní àlàáfíà kó tó gba Kìrìsìtẹ́nì. Mo fẹ́ sọ kankan fún yín. Ẹnìkan, àwọn kan wà tó ṣe pé wọn ò lọ ṣọ́ọ̀ṣì, wọn ò ṣẹ̀ṣẹ̀ṣe, wọn ò lọ mọ́ṣáláṣí. Tí wọ́n bá dẹ̀ wá bí tí iṣẹ́ eré pín sí, ọ̀dọ̀ wọn ni. Ó yá o, ìwọ tó ṣe pé gbogbo ìgbésí ayé ẹ ló fi ń kírun, ló fi ń ṣèbádà, tí inú ò dẹ̀ da sọmọlàkejì, tí àníyàn ò da sọmọlàkejì, tí iṣẹ́ ọwọ́ ẹ kò júwe dáadáa pẹ̀lú ẹ, ìrìn ẹsẹ̀ ẹ kò júwe dáadáa pẹ̀lú ẹ, ká wá sọ pé àwọn kan ò bẹ́ẹ̀ ṣẹ̀sìn, wọn ò ṣe kankan, wọ́n wá ń tọ́ka dáadáa, ìwà dáadáa, èrò dáadáa, ìṣe dáadáa, wọ́n ń wá dáadáa fọ́mọlàkejì. Ṣebí dáadáa lọ́lọ́run bá sọ yẹ ká ṣe láàrin ara wa. Ẹ̀yin náà lẹ máa dé, ẹ máa ní ẹ pín ìwọ kálukú fún ọ, ẹ pín ìwọ kálukú fún ọ. Tẹ ẹ bá dórí social media, àwọn alágbàákú ẹ̀sìn kan tiẹ̀ tún dé nírọ̀lẹ́ ayé, àwọn alágbàákú ẹ̀sìn, nítorí àwọn gangan náà forfeit, àwọn náà finish Islam nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fi ojú Islam ẹyọ kan ṣoṣo. Islam ò kì í ṣe ẹyọ kan nílẹ̀ Yorùbá o. Ọ̀nà tí Islam pín sí nílẹ̀ Yorùbá kò kéré o. Ẹni ká ẹbí mi, ẹbí mi kì í sọ fún yín. Ṣé rí ibi tí Islam wà nílẹ̀ Yorùbá ń sìn, àwọn kan dúró pé àwọn nìkan làwọn máa wo àlùjànnà ní ìṣesí àtiwà burú tó wà lọ́wọ́ wọn. Àwọn ò mọ̀ pé wà burú àti ìṣesí burúkú ló wà lọ́wọ́ wọn. Ẹni tó bá nálàáfíà tí làákàyè ẹ pé tó jọmọ ọkọ nínú ìran ẹ̀ ló máa mọ̀ pé nǹkan ṣe wọ́n. Ẹ wá wo ibi tá a ti bára wá ń sìn. Mo jáde lẹ́nìí, mo lọ síbì kan lẹ́nìí, kọ́lọ́n bá mi ṣàánú brọ́dà mi yẹn, mi ní wá wọn títí tí láéláé. Gbogbo èyí tó kù tó fẹ́ lò láyé, wọn ò ní fìnira lò ó, wọ́n send kankan sí mi ni. Mi ní wá wọn tì títí láéláé, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, àtẹ̀yìn tẹ́ ń wò mí, àtẹ̀yìn tẹ́ ń pín ètò mi, ẹ̀ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo wá ń bọ̀ nínú mọ́tò. Ṣé ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí?
Bí bá wà nú mọ́tò, ẹ̀ lè mọ̀ pé mi ni, nítorí pé èèyàn gbọ́dọ̀ ṣe kí ni kó bẹ̀ tẹ́ champion ẹ̀ bọ̀. Àwọn nǹkan kan máa wà tó pé tí ọ̀rọ̀ bá dójú ẹ̀, ẹni tó bá nójú inú tó ṣàlọ social media dáadáa, àwọn mọ̀ pé ọmọ tó ń sọ leléyìí. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ah, ojú everybody ti là. Kẹ́ ẹ kó sì dànù online. Gbogbo ẹ̀yin àfọ olórí burúkú, àfọ àjàrà bùkà, ẹ̀yin àfọ àtọkùnmọ́kọ amọ̀nà ọ̀run má lọ, ẹ̀yin tó ṣe é pé ẹ̀ máa sọ pé eléyìí wọ́n máa fi kóná, ẹ̀yin gẹ́gẹ́ náà máa fi kóná. Tí baba aláwọ̀ bá ń wà lùjọ́ náà, wọ́n máa fẹ̀yìn kóná ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé gbogbo èèyàn nínú náà lọ. Ẹ̀yin àfọ àpínápíná, ojú everybody ti là. Ìhun tí mo gbọ́ nínú mọ́tò lẹ́ni mi yẹn, mi ì gbọ́ rí láyé mi, mi ì gbọ́ rí. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Ah, ẹnìkan wá, ẹni tó jókòó sí mi yẹn wá ń tinú pé à, ẹlẹ́yà tó jókòó yìí o, ah, báwo lòun ṣe lè gbé ọ̀rọ̀ yìí kalẹ̀? Èmi ni mo sọ fún mo ní ẹ sọ feelings yìí jáde. Èmi ò belong sí díìnì kankan, wọ́n mọ̀ pọ̀ lèmi nínú ẹ̀sìn. Ìgbà yẹn ló wá free, ó ní kò ní dáa fáwọn àfa. Ah, mo yá mélòó. Kálukú wá ń sọ páàsì ẹ̀ àtàwọn babaláwo èké tó ṣe pé àtayé ní Ifá àtọ̀rúnmìlà láti máa fìyà jẹ yín. Ẹ̀yin tó ṣe pé tí wọ́n bá sọ pé wọ́n wá ìtúsílẹ̀ wá sọ́dọ̀ yín, gbogbo ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá pátápátá, tó wọ́n bá sọ pé wọ́n wá ìtúsílẹ̀ sí yín wá fún ẹ̀, tún máa fi kúnrìn àjò wọn ni. Àti rí àáfà tó ṣe pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ìyàwó gbé ọ̀rọ̀ ẹ̀ lọ bá àáfà àgbà, nǹkan báyìí ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi o, ojútùú wo lẹ máa bá mi túrí sí? Tábàyọwọ́ ọpọpọlọ gbogbo yín ti dàrú. Òun ló fẹ́ ẹ fún ni tó fi máa kó ṣòro á fẹ́ ẹ ni. Mo ti rí dáadáa, àáfà yìí tó o bá torí bá ti mú ẹ, tóbìnrin yẹn dúró re, tó fine, tó cute, tó wà pa, tó o bá ti lọ pé orí ṣí ẹ ló bá gbé ṣòro lọ bá máa fẹ́ ẹ ni. Wàá dẹ̀ lọ́dún 5, ọdún 5 ló máa lò. Bó o bá máa bímọ ẹ ti bíbí mẹ́ta, bó o dẹ̀ bí rárá, ọdún 5 yẹn lójú ẹ máa ká iwájú òní ṣe lọ, èyí ò ní ṣe padà. Ṣẹ́ni Ọlọ́run nìyẹn, ṣẹ́ni Ọlọ́run nìyẹn. Gbogbo yín lọ́lọ́run máa palẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin àfa àjàrà búkà, ẹ̀yin tẹ́ ẹ̀ fáàn kankan, ẹ̀yin tó ṣe yí pé àwọn nǹkan bàbá títí wa lẹ̀yin ń lò tẹ́ ẹ fi ń tú àwọn èèyàn sílẹ̀, àsọpẹ́ ẹ fi ṣe ká o. Ẹ̀ tún wá wá sórí social media, ẹ máa ṣe èrè pé ànábì ló ṣe báyìí fún yín, Kùránì ló ṣe léyìí fún yín. Ṣé wọ́n ń já ewé àtegbò nínú Kùránì? Mo bí yín, nítorí tẹ́ ẹ bá ń ṣorí burúkú ẹ̀ nímọ̀ àwọn tí wọ́n ń lò ó. Tẹ́ ẹ bá rí àfa tó bá ń lewé, tó ń legbò, tó ń jóṣẹ́, tó ń jó ogbẹ̀, kò gbàgbé eléni ní ohun tí kálukú bá mọ̀ ló máa rìnrìn ẹ̀ nírìn àjò. Kí ni mo wá fẹ́ fàyọ? Àwọn míì àtún máa lò ó, wọ́n á máa gọ sẹ́yìn kankan báyìí, awúsùbìláì àwùkìní kan. Ẹ yé ṣàbòsí. Ẹlòmíì wà ìgúnnu kọ́nọ́gbẹ́ títí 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 tí tó fi sọ pé lọ́wọ́ alárí ń he. Ìmíì wà, òun ló máa gbégún lé wọn títí títí títí, ó ti jẹ sórí, ó ti jẹ sára, ó ti jẹ sí gbogbo ẹ̀, gbogbo nǹkan tó ti jẹ. Ṣé ẹ mọ̀ pé ẹ jẹ́ kí mi sọ nǹkan kan fún yín? Tí n bá sọ fún yín pé bílẹ̀ lèmi, èmi ò sínú àwọn ránmúránmú, mi ì dẹ̀ sínú ìnáwó lárúbáwá. Àwọn ọṣẹ́ mi wà tó ṣe pé tẹ́ ẹ bá lò ó, ó máa ṣiṣẹ́ láti ìgbà tẹ́ ẹ ti lò ó títí dọjọ́ ogbó ní lára yín. Ẹ wọ́n ti ṣe yẹn tán, ẹ ti jàjẹ sára, ẹ ti jàjẹ sórí, ẹ ti jàjẹ sí, ẹ máa sọ sórí tẹ́ ẹ bá dénú Islam. Kó tó di pọ́nlọ́ ń wẹ́yìn rí o, bákan lèyí ṣe rí lánàá, ẹ̀yìn ṣe gbá lánàá. Ihun tẹ́ ẹ ti lò yín, ó yẹ kẹ́ ẹ lọ sí hospital kan flush ẹ̀ lára yín, kan flush ẹ̀ dànù lára yín. Ẹ wá lórí social media, ẹ máa sọ ségesège wèrè, ẹ máa sọ ṣọ̀rọ̀ lẹ́nu. Ìmí wọn kó ìbọn bò á ní àkùrá ìbọn ń gbé sára ní ìwọ ó mọ tó ti jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé orí Islam wọ̀. Ọpọlọ yín ó ti yí dandan. Ẹni ò ń ṣọjọ́ ọ̀rọ̀ láàrin èmi àti yín, kọ́ ló ń ṣọ́ ẹ̀mí wájú ọlá lọ. Ẹ̀yin gangan lẹ̀ ń kó rádaràda wá bá àwọn oníṣẹ̀ṣe. Ìmí ìwà tó ṣe pé lẹ́yìn ìgbà tó bá sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́, gbogbo àṣírí tó bá wà nínú ìṣẹ̀ṣe, ó máa lọ tún fáwọn aṣíwájú wọn. Àwọn yẹn á wá bọ́sà, á máa fi ṣe wáàsí, wọ́n á máa fi ṣe wàásù. Ṣé bí ànábì ṣe ṣe nìyẹn? Ta lànábì wẹ̀ sínú Ìsìláàmù tó tú àṣírí ìṣẹ̀ṣe yẹn? Ta ni? Ẹ sọ fún wa ká gbọ́. Tá a bá ń sọ fún yín pé ẹ lọ́pọlọ, làákàyè yín ti jẹrà, ọpọlọ yín ti mú pẹ́kọ, ìgbésí ayé tẹ̀ lọ, ìgbésí ayé òmùgọ̀ ni. Wá wò ó, gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe ẹ ìlú yìí ó gbọ́dọ̀ di ti Islam ní irọ́ lẹ́pa. Ilẹ̀ Yorùbá náà ń pè bí Lárúbáwá ló ní Islam. Ẹgbẹ́ àbẹ́dà Lárúbáwá ló ní Islam. Kí ni mo fẹ́ fàyọ?
Nínú mọ́tò, wọ́n ṣàṣọ lóríṣiríṣi. Ah, woman kan bá dáhùn pé, ah, àwọn àfáà yẹn olórí burúkú ni wọ́n. Mo ní ẹ má kó wọn pọ̀, gbogbo wọn kọ́. Ẹ máa yànnà náà. Ẹ sọ pé àfáà tí mo lọ bá, tẹ́yìn bá ti ń sọ bẹ́ẹ̀, àti mọ̀ pé òun gangan lórí burúkú tẹ́ ẹ sọ. Kì í ṣe gbogbo àfáà lórí burúkú. Àfáà tí ìta ń sọ yìí, tó bá ti ń jó lára òun gangan lórí burúkú tí wọ́n ń sọ. Àwọn àfáà gidi wà. Àwọn àfáà kan wà tó ṣe pé wọ́n ń ṣe àdúrà fẹ́mi lẹ́kùnrẹ́rẹ́. Èmi ò lè pè wọ́n lọ́mọ burúkú nítorí pé ẹni re ni wọ́n, Yorùbá ni wọ́n, wọn ò tàpá síran wọn, orírun wọn ni Yorùbá. Tá a bá wá rí wọ àfáà tó jẹun Yorùbá, tó jẹ́ pé Yorùbá, tó játa Yorùbá, tó o bá tún sọ pé kí ìjìjà ìran Yorùbá, ìwọ nìjí máa jà tọmọtọmọ. Ojú kálukú ti là. Àáfàá tó bá fọ́ fún wa la fọ́ fún. Àáfàá tó bá maintain champion la maintain. Àáfàá tó bá dúró re òun la fọ́ fún. Ẹgbẹ́ ẹnìkan bọ̀ aláwa sáláwa mọ́rí abàbí kò ní bo kò jọ. Àwagan òwojú wúṣe àfẹ́ rí yín mọ́. Gbogbo ẹ̀yin àáfàá ṣàkùṣàkù. Àáfàá kan bọ́ síta, wọ́n ní ìtí Kùránì ò bá ti tó, tó tún ń tojú bọ lẹ́kan kiri tó ṣe ẹ ó yá, ẹ ṣe environmental láàrin ara yín. Àáfàá, ẹ ṣe environmental, ẹ ṣe environmental láàrin ara yín. Ẹ wá lórí social media, ẹ máa ṣe bíi pé ọ̀dọ̀ yín nìkan lọ́lọ́run wà, tó dẹ̀ ṣe pé yín tó ṣe pé tìmùtìmù ní yín, ẹ kú ẹ̀gbin dà sínú ni. Ta ni wọ́n fẹ́ gbóòórùn díẹ̀ tán tí ò ní smell? Ta ni? Ẹ sọ fún wa ká gbọ́. Èmi ò fi bu ọmọ ọkọ Yorùbá lèmi tọkàntọkàn. Ọmọ ọkọ Yorùbá ni mí, nítorí pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Wọ́n bá ní ẹ ìgbà tí wọ́n fẹ́ pa Múrítàlá o, kò dé kò ìjọ Jímọ̀ ni wọ́n pa. Ta ni wọ́n tún rí pa lẹ́yìn Múrítàlá ní láì ṣe pé ìjọ Jímọ̀? Ta ni? Kálukú ti gbọ́n, orí kálukú ti pé, orí kálukú ti pé. Wọn ò sọ pé ìwọ tó o bá lè lo oògùn, wọn ò pè ẹ́. Ìwọ tó o bá lè ṣe ohun tó ń ṣe, wọn ò pè. Oníṣẹ̀ṣe ò sọ pé kó wá bóun jóṣẹ́, kò ní wá bóun dáfá. Ẹ fi kálukú sílẹ̀ pẹ̀lú ojú ọ̀nà ẹ̀. Ẹ jẹ́ kí kálukú rin léèní ẹ̀, kí kálukú pe Ọlọ́run ọba ẹ̀ bó ṣe ń pè é. Àmọ́ ṣá, kẹ́ ẹ máa ṣòṣì, kẹ́ ẹ máa sọ pé ìṣẹ̀ṣe, àwọn ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn àṣìṣe ni. Kí ni wọ́n fẹ́ sọ fún Islam? Wọ́n á sọ pé Islam ti yín náà kì í ṣẹ̀sìn ni, nítorí pé tẹ́ ẹ bá ti bú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ ti búra yín. Ṣẹbẹ́ ẹ rólùwò fídíò kan tí mo post tí wọ́n ń kí odù fá, tí wọ́n fi ń kì í, ó ṣe ń ṣàṣẹ. Ẹ̀ ń ṣàbòsí ara yín ni, ẹ̀ ń ṣe àbòsí ara yín ni, nítorí pé tó bá tó àsìkò kan, à á jẹ́ kó yé yín pé ilẹ̀ Yorùbá ẹgbẹ́ àbọ̀dẹ̀ fún ni. Ilẹ̀ Yorùbá, ohun tí wọ́n fi tẹ̀lẹ̀ Yorùbá dó, Ifá ni wọ́n fi tẹ̀ ẹ́ dó, ìṣẹ̀ṣe ni. Níbi tọ́rọ̀ wá dé, a gbọ́dọ̀ máa fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Ẹ wo ayé gbogbo àwọn ọmọ, ẹ wo bẹ́ẹ̀ ṣe bá ayé wọn jẹ́. Ibi tó le dé ìmí nínú Islam àti ná 1,000 fóbìnrin mi, ìnira ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ tún túkù lọ́rùn wọn, ẹ̀ẹ́dẹ̀ kán lálàáfíà, ẹ̀ẹ́dẹ̀ kán ṣiṣẹ́. Ẹ lọ wò wọ́n káàkiri, wọ́n ròyìn wọn nìbàdàn, gbogbo báwọn ẹlẹ́ àwọn ṣe bọ́ ṣe sọ àwọn ẹni ẹlẹ́ni sínú ìdè tó láwọn ń ṣẹ̀sìn. Ṣẹ̀sìn nìyẹn tó sọ pé gbogbo wọn ló ń gbàrú kiri, wọ́n ń gbàrú kiri ni. Ṣé gbé ayé rẹ nìyẹn? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ dẹ̀ máa sọ pé ẹ̀yin lẹ́nu Ọlọ́run sọ́lọ́run tẹ́ ẹ nìyẹn. Ṣé ìyà náà ní ká ẹ máa fi jẹ gbogbo èèyàn ní ìyà? Ẹlòmíì wà tó ṣe pé ọ̀tọ̀ lọ̀nà tó yẹ kó rìn, ẹ ti fi sínú ìdí ẹ̀sìn pé ibi báyìí, ibi ló ti máa rí lárí, ọ̀nà tá a tọ̀ rí, ọ̀nà tá a ṣe pé ẹ dẹ̀ fi kò mú kò kún inú ẹ̀sìn yẹn, ẹ fi hàn wọ́n. Ẹ̀yin mọ bẹ́ẹ̀ ṣe ń gbéra yí trabayé. Àwọn ọmọ ọ̀jọ́ lẹ máa ní kán dojúkọ bì kan, kíbla ni ẹ dojúkọ, ẹ máa wá àánú o, àánú Ọlọ́run á wá yín rí. Ẹ̀yin dẹ̀ ń wá àánú lọ́nà míì. Ibi tí kálukú bá ti fọ Ọlọ́run ẹ̀sìn ló ti máa bá bọ̀. Mo dúpẹ́ fọlọ́run tó jẹ́ kórìí tèmi ti pé. Ṣé àwọn pé mò ń sọ, mò ń tún sọ, tó jẹ́ kí làákàyè mi ti ṣiṣẹ́, nítorí tí wọ́n bá sọ yí pé olórin tó sọ yí pé ìrírí ó jẹ ẹ̀ka gbà, ó lè bínú bí ewé, ìṣẹ̀lẹ̀ ò jẹ́ o, kágbà ó lè tú náà àṣírí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ dàsí lẹ́fẹ́ máa jẹ, lẹ́fẹ́ máa jẹ yó. Ọmọ ọ̀jọ́ ni kó máa rùn pa, ọmọ ọ̀jọ́ ni kíyà máa jẹ.
Wọ́n jẹyọ, wọn ò jẹyọ, kò sí ìtọ́ka kọ́ ṣàkówó wá bẹ́yìn ni. Tó bá ti kówó wá báyìí, àbùṣe ti bùṣe. Tẹ́ ẹ bá ti rí mọ́tò, àbùṣe. Àwọn bàbá àtàná wọn sáré mọ́tò, òun nìsẹ̀mí tó ń lò ṣe rọrùn. Ẹ̀yin tẹ̀ ní kẹ́ gun mọ́tò ni, kẹ́ gun máṣàn ni, kí gbogbo ẹ̀ wá lọ rẹ́rẹ́rẹ́. Ànábì ṣerú ẹ̀. Àwọn bàbá àtàná tẹ́ sọ pé wọn ò náṣeyọrí ayọ̀, àwọn gangan náà náṣeyọrí ìdùnnú, nítorí wọ́n fi ìfọ̀kànbalẹ̀ ṣe ẹ̀sìn wọn. Ẹ wá wo bí a ti bára wa. Tẹ́ ẹ bá rí wọn ní tẹ̀ ní Ọlọ́run tán, èmi ò tiẹ̀ fọ́fẹ́ níbọ̀dì wọn. Ní tèmi, èmi ọmọ erin arókèkórè orí ti kórè ní Ọ̀yọ́. Èmi Fákànyìn sọ́lá mi ìfọ́ fún yín. Àdónòsì ní yín, ìkà ní yín sẹ́. Ẹ ready láti bo ògo ológo mọ́lẹ̀, láti ba yé ẹni ẹlẹ́ni jẹ́. Ẹ̀yin jẹ̀lẹ́rí ẹ̀wọ̀n bẹ́ẹ̀ ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara yín. Ọlọ́run á mú yín, kò ní pẹ́, kò ní jì, pẹ̀lú àṣẹ Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ tèmi ń dà lórí rú tó ìpẹ́ máa di transformer mú gbẹ̀yìn ni. Àná kan ẹ ti wò ó pé ṣẹlẹ̀ àní àbẹ́lẹ̀ àkọ́, ó ti jájọ yín lójú. Ẹ ti ṣèwádìí ẹ̀, ẹ ti sáàṣì fún, ẹ ti bá bẹ́ẹ̀. Ẹ wá ń wò ó pé kí ló ń ṣẹlẹ̀, ń bọ̀ lẹ tún fẹ́ gbà. Omi lèmi o. Àfi tẹ́ ẹ bá jí, tẹ́ ẹ bá mú mi lókù lẹ máa rọ́nà lọ. Àfi tẹ́ ẹ bá wà láyé, tẹ́ ẹ bá fomi tó mi ò bá nípa lára yín lókù lẹ máa rọ́nà lọ. Kò sí ọ̀kan tẹ́ fẹ́ ṣe fẹ́ mi, nítorí pé ọ̀rọ̀ tí mò ń sọ kì í ṣe ìfẹ́nú. Gbogbo bá a ṣe ń sọ ló ń tọ́ sí ọwọ́ yín lẹ́yìn. Ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Kẹ́ wí fún wa ká gbọ́. Ẹ̀yin olòṣì burúkú yìí, ẹ̀yin ìkà, ẹ̀yin agbáre lọ́wọ́ ẹni. Wọ́n á gba ògo lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n á fún ẹ ní pàǹdà ni. Wàláì kò jọ́. Èmi níbi tí mo bá sẹ̀mí mi dé yìí, ìrọ̀rùn lókùn tí mo fi máa lo ayé mi. Mo mọ bí mo ṣe ń pe Ọlọ́run mi tó ń jẹ́ mi. Ẹ Fèmí àtọba tó dá mi wá sáyé. Ẹ̀yin kọ́ lẹ máa monitor ayé ti tèmi sẹ́. Àní mi ti lọ, abẹ́rẹ́ tèmi ti lọ kọ́nà òkú tó di. Tàbá rí àfa àtọpọlọ ẹ ti dàrú, torí ẹ ti yí, kó private chat mi, kó sọ̀sọ́kúsọ lẹ́nu, màá bẹ́ fún ni. Obìnrin náà ń fìyà jẹ jù, obìnrin náà ń fìyà jẹ jù. Ẹ bẹ́ẹ̀ bá ti gbọ́jà yín kalẹ̀ o, ẹ kékeré kan sí o, ẹ máa tà. Àwọn yẹn wá ru ọjà lọ́bọ̀ ṣe lọ́nà ṣe bọ̀. Hello.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
The Bluetooth device is connected successfully.
Àmín.
Ṣe lágbára Ọlọ́run.
Àmín àṣẹ.
Ẹ mọ̀, ìbéèrè kan lèmi fẹ́ béèrè. Ṣé kò ṣeé ṣe ká bá bàbá wa Tinubu sọ ni ká pass into law, ká má rí àfa àwèrè kankan mọ́ online? Wọ́n ti pass pé pásítọ̀ tí ò bá rí certificate nísìn kò lè ṣe anything mọ́ ní church. They should pass something about this thing into law tó jẹ́ kó máa control wọn. Lọ́dọ̀ ẹ ti ń pọ̀ jù. Ó yẹ kó máa beg fún wọn ni, kò yé mi mọ́. Ojoojúmọ́ ṣe tẹ̀lé kan tí máa rí online, ojú máa ń tì mí ni pé ṣé Yorùbá ló bá yé ara wọn jẹ́ dé stage báyìí?
Ó sú wa o.
Wọ́n fi ṣe wá ni. Ẹni tí ò tó nǹkan kan, ọmọ 25, 28, 30 years, abọ́síta wọ́n bá ti gbé wèrè sórí tó ti gírí gidi tó kórùmọ̀ sáyà sí ẹnu, òun náà ti gbélé láǹfààní yẹn. Àgbàkúlẹ̀ ẹgbẹ́ ìyá ẹ̀. And that is bóyá ìlàjú ni o. Ó dàgbé nǹkan tí mo lè pè náà nìyẹn, torí locality wà nínú ẹ̀sìn Islam. Ojú Islam ò là rárá ní gbogbo nǹkan. Mo fídíò kan ní online tí ìkan náà àwọn àfa Saudi yẹn tó ń sọ̀rọ̀ pa Jésù pé Bíbélì Alukuran àtàwọn fi sọ fún àwọn pé Jésù ń padà bọ̀. Lẹ́yìn dẹ̀ mú Jésù yẹ lẹ́ẹ̀ máa fi ṣe ẹ̀yẹ Jésù fẹ́yàwó kíní kan bákan oríṣiríṣi tí mo rí ọ̀la máa pè ṣé ó ní àwọn àfa àlẹ́ Yorùbá burú ni.
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is connected successfully.
Tí mo máa fowó mi sponsor ní Facebook, máa fowó mi sponsor ní sí ẹ ní Instagram àti TikTok, direct to Tinubu ni kọ́ máa wá nǹkan ṣe sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn wèrè àfáà yìí nílẹ̀ Yorùbá. Kò dẹ́ ó tọ́, kò ń ṣẹ̀bi wọn. Bàtà àwọn ilẹ̀ Haúsá bá ti ní sẹ̀ríà, àwọn náà fẹ́ dọ́gbọ́n ẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Kò dẹ̀ ní ṣeé ṣe.
Irọ́ náà pa. Ibi kọ́nà ti máa lo ṣẹ̀ríà.
Torí ilẹ̀ Yorùbá ní lọ́dọ̀ wa, kì í ṣe lẹ̀, kì í ṣe lẹ̀, kì í ṣe lẹ̀, kì í ṣe lẹ̀ Arab.
Igbó Sambisa náà ti máa lọ lo ṣẹ̀ríà.
Ó ti sú wa o. Ojú ma bí búndògán tí ò ṣe tó jẹ́ dúdú, tó jẹ́ Africans bá ń bá pàdé nílùú òyìnbó bí bá ṣe ń ṣe ìsìn Islam yìí.
Yàtọ̀ sí báwọn Yorùbá ṣe gbé sórí bíi tolórí burúkú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣépè sọ wọ́n ni.
Èmi náà máa tó dé ìlú òyìnbó láìpẹ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹnìkan ní ẹlẹ́yà, tẹ́ ẹ bá ti débẹ̀, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ mọ ohun táwọn ń sọ pé òṣì òṣì náà ń ṣe.
Lágbára Ọlọ́run. Tẹ bá ti kọ́kọ́ wá Germany ní kẹ́ ẹ kọ́kọ́ wá, tẹ́ ẹ lè wá kí wá lé.
Ah, ah, gbogbo ẹ̀yin Germany, ẹ̀yin Germany lẹ ṣáà Ẹ̀yin Germany lẹ sọ pé ẹlẹ́yà, ọ̀dọ̀ wa ni ẹ kọ́kọ́ wá, Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Germany kẹ́ kọ́kọ́ wá, lágbára Ọlọ́run, ó dẹ̀ wá ṣe é ṣe.
Máa káàkiri ọ̀dọ̀ gbogbo yín.
Inshallah.
Ògo àgbáyé ló ń sọ̀rọ̀. Àfáà tó bá fẹ́ kú kó kú kí n tó dé padà, kẹ́ ẹ kú dànù.
Wọ́n máa kú ni, kò sí nǹkan tó bá pé kinní kan bẹ̀, wọ́n á kú ni.
Wọ́n kú dànù. Ẹ kí ló dé? A gbọ́dọ̀ ṣe léyìí, ẹbọ ni. Bẹ́ẹ̀ bá ti ṣe léyìí, kò tọ́ súnà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ fi kálukú láyé sílẹ̀, ẹ jẹ́ àlòsẹ̀mí rọrùn.
Gbogbo wọn náà lákàrà bá nínú aṣọ wọn, gbogbo wọn náà ní fánlẹ̀, gbogbo wọn náà ní nǹkan tó ń kó pamọ́ sí kọ̀rọ̀ yàrá.
Wọ́n ṣẹ́fá. Wọn gbé fáyẹn wálé, wọ́n lọ gbé sọ́dọ̀ onífá náà.
Tọkàn sẹ́nu bàjẹ́ ń gbòòrò.
Ẹ ifá ló máa fárí gbogbo yín dànù, á fọpọlọ yín lọ.
Olórí burúkú ni gbogbo wọn. Gbogbo ní kí n dá sétò ni.
Ẹ ṣe gan, ojú òní tì yín.
Ẹ ṣe gan mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ìyàwó dàrọ mà.
Yes. Ìgbà táwọn afọ kan ẹlẹ́nu gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀
The Bluetooth device is connected successfully.
bí ẹ náà ń pe ṣú gbẹ̀ngbẹ̀ bàtà yahoo tán ni ẹ sẹ́ni, torí pé wọ́n ń fún ọ lówó ní péèjì ẹ, wọ́n ń fún ẹ lówó nígbà mọ́lẹ́mi ò mọ́tanáìsì. Àánú ló bẹ́ mi ró. Ẹ wo ẹ̀yin tèmi, data mi ti tán o. Bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ send káàdì sí mi, ó ti yé, nítorí a lè mọ̀ ọ́gùn mọ́ tẹ̀ náà bí n ṣe wà yìí. Ihun tí mò ń ṣe, àánú ni mo bá dúró sẹ́. Wàláì làzim, mi ì fi àníyàn owó ṣe látilẹ̀, àmọ́ ṣá tówó bá yọ nídìí ẹ̀, kó máa yọ owó fún mi, nítorí iṣẹ́ ni mo ṣe. Tá a bá wá rí àáfàá kan tó ṣe irùngbọ̀n yẹ̀wúkẹ́ bíi tẹran mẹ̀sọ́rọ́, tó wá fẹ́ máa bully mi, tó fẹ́ máa sọ̀rọ̀ òṣì, ifá máa fá orí yín lọ ní afọ́pọlọ yín lọ ní o. Àṣẹ ti gùn. Ẹ ṣé, mo dúpẹ́, brọ́dà mi tí wọ́n pè wọlé. Àná nìkan pè mí, ó ní ẹlẹ́à, ó ní ṣé àwọn àáfàá yẹn, ṣé wọn kì í ní association ni? Mo ní wọ́n ní. Mo ní bọ̀ àwọn tẹ́ ẹ̀ rí ní ọ̀la yẹn tán sọ pé àwọn ẹ mọ̀ pé oríṣiríṣi ẹ̀sìn ló wà. Àwọn ẹ̀sìn títà náà association, ọmọ wọn kan ò lè bọ́ ọ̀tá kókò sọ̀sọ́kùsọ. Ẹ máa wò wọ́n. Ṣé ẹ rí àwọn tìrọ̀lẹ́ ayé, àwọn ẹ̀sìn jàgídíjàgan, àwọn ẹ̀sìn mi ìnígbọ́ mi ìnígbà, àwọn yẹn ò ní association. Kálukú ń ṣe ìfẹ́ ẹnu ni nínú ẹ̀sìn. Ó nítorí ìtìjú ló ń jẹ́. Ẹnìkan ti ẹ̀ pè mí, ó lóun ti convert jáde, òun ti kó òun Islam yẹn. Ó nítorí ojú kan náà wọ́n fi máa ń gbogbo àwọn pé we are all the same in Islam. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, torí pé kò sẹ́ni tẹ́mi ò bá ṣe bí n ṣe wà yìí. Mo fi Olódùmarè, mo fi búra, kò sẹ́ni tí mi ì bá ṣe. Kìrìsìtẹ́nì ń gbélé mi, mùsùlùmí ń gbélé mi, kò sí ìtọ́kàn èmi, oníṣẹ̀ṣe ń gbélé mi. Àríkíkí tèmi ná, ṣé èmi ni mo fẹ́ jọ́ọ̀jì ẹ̀ ni? Ṣé èmi mo fẹ́ jọ́ọ̀jì ẹ̀? Ẹtú ṣe é débi pé àwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé tó wọ́n bá kọ́lé, wọn láwọn ò lè gba kìrìsìtẹ́nì sílé. Àwọn náà tún wà náà láyé o, tó wọ́n tún sọ pé kìrìsìtẹ́nì tún better àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ló tún níṣẹ̀ṣe tún better kìrìsìtẹ́nì. Ṣé ẹ ti rí i pé orí ti ń ta wọ́n? Tẹ bá rí mi tẹ́ ń sọrí lè gbé lè gbé àbórí ta yín, orí ti ta yín, ọpọlọ yín ti dàrú, nítorí ẹ fẹ́ ba ìran Yorùbá lọ́pọlọ jẹ́ ni, ẹ fẹ́ kógo Yorùbá tàn. Àti mọ̀ yín gbọ̀ngbọ̀n kan ò sí o. Èyí ò lè push tèmi. Tí n bá rí ẹ, máa sálámọ̀ sí ẹ. Bó o dẹ̀ sálámọ̀ sí mi, mo lè má dáhùn sálámọ̀. Wàhálà sí ẹ. Àlàáfíà Ọlọ́run kó máa bá mi, kó máa bá wọn náà nínú ọkàn lọ́hùn, kò kàn mí. Nítorí àdíjọ́ kan nìkan wá sí ṣọ́ọ̀bù mi, sábàlẹ̀ kan sí lábẹ́rẹ́ ìyá wa. Mo ní ẹ dúró sí ibẹ̀, ìta nìyá yín, kí lẹ fẹ́? Ẹ fẹ́ rà? Ó yẹ ká ẹ mọ̀ pàṣẹ woman ló ń sọ̀rọ̀. Èmi ò ráyè mọ̀ mí ní ti ẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹ àdúrà yẹn àgbà gidi kan á ṣe ẹyẹ wọn ṣe ṣàdúrà. Èmi ò tiẹ̀ kó wọn jẹ àtàdúrà wọn, mi ò kó wọn jẹ, mi ò kó wọn jẹ. Bí mi ìbá tètè ṣe bẹ́ẹ̀, tó bá máa di second week tàbí third week, ó lè lóun ríran sí ìyá wọn, ó lè lóun ríran síra wọn. Ẹ lọ ṣe nǹkan báyìí síbi. Èmi ẹnìkan ló bá mi tukọ̀ ayé mi débi tó dé ní. Ṣé bọ́ ba olódù tó mọ ààrẹ ni? Àánú mo rí gbàdé bí tí sẹ̀mí ayé mi dé yìí. Àfáàfẹ́ kankan ló máa júwe pé nǹkan báyìí ló kù lọ́rọ̀ ti tèmi. Ọlọ́run ló ní mí, mi ìfọ́ fún yín, mi nǹkan yín jẹ. Àfẹ̀yìn àfáà ti wa, ẹ̀yin tẹ́ ẹ dúró re, ẹ̀yin tẹ́ ní NAFDAC, ẹ̀yin làwa kò jẹ. Àti ẹ̀yin tí wá oníṣẹ̀ṣe òdodo, pásítọ̀ òdodo, òun làwa fọ́ fún la kó jẹ. Ìfakànyìnsọ́lá ń kí yín o. Ṣẹ́yìn orí gbogbo wa máa set, a máa gbọ́ right. Gbogbo báyìí ṣe ń pẹ̀pẹ̀, ṣé ẹ máa pàánù kàtà bá ti wọnú ẹ̀sìn, ẹ máa brainwash wa. Gbogbo aburú lẹ máa sọ nípa àwọn ọ̀ràn wa, gbogbo àwọn ancestors wa, ọ̀rọ̀ burúkú lẹ máa sọ fún wa, ẹ kó sí wa lórí débi pé tá a bá ti rí àwọn olóríṣà yẹn báyìí, a máa ṣe lànà tù láàlẹ́ ṣódà. Ṣé ẹ mọ̀ tún máa lànà tù láàlẹ́? Ẹgbẹ́kẹ́gbẹ́ Ọlọ́run kó máa bá wọn, aburú Ọlọ́run kó máa bá wọn ní jẹ́ bẹ́ẹ̀ o. Tí wọn ò ṣẹ̀wá, tí wọn ò rò wá, wọ́n dẹ̀ lè da níwájú Ọlọ́run ọba ju ẹ̀yin dẹ̀ sọ ká máa ṣe lànà tù láàlẹ́ yìí. Gbogbo èèyàn ní òdà tábàrí kìrìsìtẹ́nì náà, àwùsùbí láì kí ló dé? Ẹ̀dẹ̀ fẹ́ sọ wádìí wèrè àwọn ọmọ aládé. Ẹ wá jẹ́ ká lo ìfẹ́ láàrin ara wa, ẹ jẹ́ ká kógo ara wa kó tàn. Ọpọlọ yìí ó ti ya wèrè.
Ẹ wo, ẹ pè wọlé o, mo fẹ́ round up, ká fi gbogbo ìtókù sí ọ̀la. Ní ọ̀sán ọ̀la, ó máa loud gan, kẹ́ ẹ join mi. Kọ́lọ́ ń gbà wá láàyè, ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń ṣàdúrà fún mi, àdápadà àdúrà yẹn a máa lọ bá yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ ọ̀kẹ́ ọwọ́ àánú, tẹ́ ẹ̀ ń lo ìfẹ́ pẹ̀lú mi, àánú Ọlọ́run bò ní fi ń sílẹ̀. Mò ń retí nǹkan ọdún o, ẹ fún mi ní nǹkan ọdún. Ọmọ báà ní àtọrọ làwa, àwọn òǹṣọ́ ọmọ báà ní àjàgbà. Ẹ ti mọ báwọn tó ń jagbà ṣe ń jagbà lọ́wọ́ yín, àwọn oníran èké. Lọ́la máa sọ̀rọ̀ jí mi sísí ọ̀fù kínní kan, àwọn pásítọ̀ obìnrin yẹn, máa sọ sórí kan lọ́la. Ìwọ tọ́lọ́hun òpè tó lọ pé rẹ̀ tó yẹ pé àṣẹ olúgbòhùn ló fi ń pè. Ṣé ó wà nú pásítọ̀? Ṣé olúgbòhùn wà nú pásítọ̀? Ṣẹ̀ṣẹ̀ ó wà nú Bíbélì? Ọpọlọ gbogbo yín asẹ́ẹ̀tì. Tó bá dẹ̀ tún wáyá, ẹ máa sọ pé má ṣe sí náà pẹ̀lú mámọ́nì. Olúgbòhùn tó ń lò yẹn, ṣé ìran Yáwè ló ní? Ṣé Yáwè ló lolúgbòhùn tó ń lò? Ní ti dàrú. Ọlọ́ṣọ́ wájọ lálọ́ oníyàn ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.